Gbé body ẹ.
Ọba.
Ẹ̀rí bí màmá ṣe ń gbé body. Ó gbó lórí ẹ tó bá wà ní ẹ pàtẹ́wọ́ fún Màmá Rainbow. Ẹ tó bá bá ṣe 77, kó pàtẹ́wọ́ fún Màmá Rainbow. Ẹ bá díẹ̀ sí i, ẹ tó bá fẹ́ ṣe 77, tó fẹ́ ṣe 80, torí pé màmá sì máa dàgbà dáadáa lágbára Ọlọ́run. Iléeṣẹ́ God Platform ni mò ń gbogbo àṣàyàn mi, iléeṣẹ́ God Platform, àwọn náà ni mò ń forí ẹ̀ sọ wípé ẹ̀rí asọ̀rọ̀ṣẹ́ bí Elédùmarè ni wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n ní orúkọ Elédùmarè lónìí.
Ọlọ́lá tí mo rí. Ìyá mi kò ní tó lọ́wọ́, àmọ́ sábà kó ń lẹ́nu. Ó kẹ́rù lórí ẹlẹ́dọ̀ ọ̀run bàjẹ́.
Good afternoon, everywhere, all over the world, where they listen to me now. I'm sorry, this is Yoruba program, but ẹ má bínú, mama ṣe gbogbo ẹ̀ together. Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody tó jáde láti celebrate mọ̀mísí mi, Ìyá Rainbow, mother of all Nigerian artists. I'm so happy how my mom was received in Dubai. It was amazing. Mo dúpẹ́ gan, mo dúpẹ́ àjọṣepọ̀ pẹ̀lú Mama Rainbow Production àti Pasuma, Dare Melody, how they are very supportive. Mo dúpẹ́ wọ́n ṣe support wa, wọ́n support mọ̀mísí mi láti celebrate mama. I'm so so happy. I know mi ò lè dúpẹ́ tán. Ṣáwọn Yorùbá forum ní Dubai ni, àwọn Igbo, Hausa ni, àtàwọn Àràbó gan fúnra wọn. They came out to celebrate mama. I'm so happy. I'm blessed. It's amazing. I really love it. These people, they just àwọn èèyàn bíi tiwa náà ni. Ọkọ̀ dẹ̀ wò pé Ìyá Rainbow kọ́ ló bí wọn pé kí ni káwọn ṣe. Just spoke to me that let's celebrate this woman. Kò ní ìgbà tó bá kú tán la ṣe máa celebrate ìyá ẹ̀. Ó wà láyé, ó dẹ̀ ń ṣe nǹkan ribiribiri, gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́rí. Let's do it. In fact, from here we're still gonna go to London, Canada and America. Ìgbà tó ṣe wà láyé, tó wà láyé, let's do something. I'm so happy. We are in Dubai now. We are happy. Everybody is happy. Almost 30 people, èèyàn 30 ó tẹ̀lé màmá wa celebrate mama in Dubai. I'm so happy. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mi ò lè dúpẹ́ tán. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọkùnrin, obìnrin tó tẹ̀lé màmá láti Nàìjíríà àtàwọn tó wà níbẹ̀ tẹ celebrate mama, I'm so so happy. And Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ iná lẹ̀. Nigeria generally, I really appreciate you guys, the way you have been supported. Mama Rainbow have been, you were saying, who's mama? We were saying thank you so much, grew die hard fans Mama Rainbow. I really love you guys. And you can follow me, want to see more about me, follow me on Instagram, Femi Phillips, and Femi Phillips, and Facebook. I'm there. I'm out there with you guys. If you want me to ask me one or two questions, I'm ready to tell you. And watch out for Mama Rainbow. She's coming fully now. For she's going to come back to stage. What is she film ti pẹ́ díẹ̀, Mama Rainbow? That's fine. People have been asking me why to Mama Rainbow film. Fine. She's been busy. And you know, if you're busy, endorsement pọ̀ tó ń ṣe tó ń gbà, wọ́n máa ń busy náà. But she's back to stage fully now. We're gonna something, we are cooking something and it's coming fully. It's gonna come. It's a lovely project. Ó ń bọ̀, à ń poṣẹ́ yẹn pọ̀ at the moment, and ẹ dẹ̀ máa like ẹ̀ gan. And I'm telling you, I'm using the medium to tell you guys that I'm telling you, Mama Rainbow, she's still there, she's still fit. I'm telling you, I pray as I'm talking to you now, I'm praying, mo ń gan gbàdúrà fún mi pé kí ni dàbí Mama Rainbow, because she's too healthy, very strong and amazing woman. She's just been nice. And bọ́dẹ̀ tó máa táyé wá, this is the kind of person tó wù mí kó bí lọ́mọ, kó bíyàn lọ́mọ. Ah, mi ò rí yàn bọ́ naturally. Ẹ jẹ́ ká fi pé ìyá àtọmọ́lẹ̀. Mama, she's a nice person. Mama, she's a lovely person to be with, very nice. Any problem could you believe it? I'm sorry to say this, àwọn ìyá tó lè ṣe bẹ́ẹ̀ pọ̀, ìyá bí ìyá Rainbow pọ̀ o, but kò easy ní Nàìjíríà yẹn. Iṣẹ́ tíátà tó ń ṣe yẹn, ó dẹ̀ tó wó jọ bíi 300, 400 fẹ́ máa fi jẹun. Kọ́mọ yẹn dẹ̀ sọ pé ó rẹ̀ òun díẹ̀ nílùú òyìnbó, ó dẹ̀ lọ ra ticket kó fẹ́ lọ wò, tó sì kó fẹ́ lọ gbowó bọ̀ ńbẹ̀. Man, it's not easy. Yes, ìyá tó lè ṣe bẹ́ẹ̀ pọ̀ now ní Nàìjíríà and Africa. Owó tó ní kò ju bí 300, 400 lọ. Kò dẹ̀ ní pé olóṣìṣẹ́ drug àbò ṣiṣẹ́ ó jalè, òun ṣiṣẹ́ ní epo, òun ṣiṣẹ́ tó ń tẹ̀wó. No, what you doing that ṣe tíátà iná kan kó jọ díẹ̀ díẹ̀ tó ń da ọmọ wa kó rí ń fọ̀hún, ó rẹ̀ òun díẹ̀, ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ó dẹ̀ kó pọ̀, ó dẹ̀ lọ ra ticket bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Màmá tí wàá wò mí London tí ó ń ṣe mí jẹ mẹ́ta just to say, "How you doing?" No, she deserve all this. What she ìsìnkú tó ti ṣe sílẹ̀ ni ẹlòmíràn ni pé wá ṣé gbogbo akọ́ló bí àwọn tó bí pọ̀, but I just stood by her because she's a lovely mother. Oh, she has done a lot for me. I can't even believe it. Ọ̀n tó máa she's that, but àfihàn ní surprise pé kò ní rí nǹkan báyìí tó ó máa pè ní ọmọ mi ni o, ó yá, ẹjọba ẹ bá mi ṣàánú ọmọ mi, ẹ bá mi ọmọ ọlọ́mọ. Àti nílé wa, ilé màmá, àwọn tó ń gbé bẹ̀ more than 20 people, gbogbo ọ̀dẹ̀ ju bí mẹ́rin lọ, àwọn tó ń gbé bẹ̀ more than 20 people, and she's feeding everyone. Ma aka mi ò lè quantify, mi ò tẹ̀lé sọ̀rọ̀ màmá tán, Mama Rainbow tán. She's such a lovely woman. Mama, she's a, I could imagine what, very strict. She's a nurse. She was a nurse. She's a very, very strict person. Kò ń gba nonsense. Ó máa mi ṣe dùrùkà tó yìí máa Fẹ́mi, ó máa gbá mi lẹ́nu pé, "Come on, kí ló ń sọ lẹ́nu? Ṣé wàá okay?" That is mama for you. She's a very strict person, very straightforward, very plain, and I mean, mama, Ọlọ́run kọ́ ló máa dá ẹ̀mí ẹ̀ sí. Long life and prosperity, Ìyá Rainbow. I wish you long life. Kò wù mí, kò wù mí, wù mí kó dàgbà dàgbà dàgbà, kó dọ́kájọ́ wà tó bá ti pé bí 1,000 kó máa lọ. That's what I want for my mom. I love mama so much. I love my mom so much, so dearly to me. Everybody around me, they know I love mama so much because to be, do you get what I'm saying? She's not about mama. Mama, she's my mother. A person, a human being that's so nice like that. Ẹlòmíràn ní ìyá tó kò fẹ́ ìyá ẹ̀ wò pé ò fẹ́ rí náà kò wọ́ tẹ̀, but she's, ẹ gbàgbé mama, àní ẹ gbàgbé pé ìyá yàn, she's a lovely person. Do you get where I'm coming from? She's a naturally, she's a nice, which means she's sọmọ ọlọ́mọ. As I'm talking to you right now, àbúrò mi náà wà ń bí, ẹ̀gbọ́n mi náà wà ń bí, but àwọn kan ṣe media person. Èmi, iṣẹ́ tèmi ń ṣe ni èmi àti wọn là ń ṣiṣẹ́ popsi mi, but my dad is late 36 years ago, but I'm the one I'm doing the business with her. Èmi mò ń lead ẹ̀, àjọ ń ṣiṣẹ́ yẹn ni. And tó bá ń ṣe, you see, I'm always with her. That's why we do the business together. Àwọn ẹ̀gbọ́n mi náà, iṣẹ́ oníṣẹ́ tiwọn, àwọn àbúrò mi oníṣẹ́ tó ń ṣe, èmi nìkan mo ń ṣiṣẹ́ popsi mi. Those are the things. But tó bá ní production gbà mí, wọ́n máa ń appear inú fíìmù mọ́ sọ inú fíìmù tàbí ṣe ń sìn, ẹ̀ máa rá àbúrò mi, ẹ̀ máa rẹ́gbọ́n mi, ẹ̀ máa rí gbogbo àwọn family mi nínú production yẹn. We're going to see full for me. It's not like èmi nìkan mo, because èmi àtọ̀nà jọ ń ṣe business yẹn làwọn yẹn máa ń sọ pé Fẹ́mi, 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 Fẹ́mi náà. Àwọn àbúrò mi náà, àwọn yẹn wà ń bẹ̀. That's it.